Àwọn ọlọ́pàá wọ́n ti fojú àwọn géńdé-kùnrin méjì kan, Adéṣọlá James, ẹni ọdún 34, 34 years of age, àti Odùmọ̀ṣù Azeez Àwíyé, ẹni 40 ọdún, 40 years of age. Wọ́n mà ti fojú wọn ba ilé-ẹjọ́ gíga tí ìjọba àpapọ̀ ní Federal High Court tó wà ní ìpínlẹ̀ Èkó lórí ẹ̀sùn pé wọ́n bà kábíyèsí Ọba Saheed Adémọlá Ẹlẹ́gùṣì, ìyún Ẹlẹ́gùṣì ti ìlú Ìkàtẹ́ ní ìpínlẹ̀ Èkó, ìpín wọn bà kábíyèsí lórúkọ jẹ́. Ẹ rántí wípé ní àìpẹ́ yìí ìní kábíyèsí Ọba Ẹlẹ́gùṣì, Ọba Saheed Adémọlá Ẹlẹ́gùṣì, ìlú kọ lẹ́tà sí ọ̀gá àgbà ọlọ́pàá lórílẹ̀‐èdè yìí, ìyún Ọ̀gbẹ́ni Káyọ̀dé Ẹgbẹ́tókun, ìgbé àwọn kan wọ́n bà wọ́n lórúkọ jẹ́, pàápàá lórí ikú ọ̀dọ́mọkùnrin olórin tàkasúfèé ní olóògbé Ìlérí Olúwa Alọ́ba, ẹni tó pè yàn mọ̀ sí Mohbad, nípa bí àwọn kan ṣe ń gbé ẹ̀sùn kiri pé kábíyèsí ó ní ọmọ kan ṣoṣo tí Mohbad bí tó fi sílẹ̀ sáyé, èèyàn Liam, èyí tí kábíyèsí jẹ́ kó di mọ̀ pé bàbá ńlá arọ́ àti ìròyìn ẹlẹ́jẹ̀ ni, tó sì jẹ́ wípé wọ́n ti gbé àwọn tó wà lẹ́yìn ìròyìn náà àtàwọn tó tún fẹ́ bọ kábíyèsí lórúkọ jẹ́ lórí nǹkan míì, èèyàn Adésọlá James àti Odùmọ̀ṣù Azeez Àwíyé. Ṣá o, nígbà tó ń gbé ìdájọ́ kalẹ̀, onídàájọ́ Abímbọ́lá Ògbòrò ó fún àwọn afurasí méjèèjì, ó fún wọn ní bẹ́ẹ̀lì mílíọ̀nù 5 náírà, ìyẹn pé kí wọ́n fún wọn sílẹ̀ tán bá lè san bẹ́ẹ̀lì bílíọ̀nù 5 náírà, tó sì sún ọjọ́ ìgbẹ́jọ́ síwájú di ọjọ́ 5 àti oṣù kẹfà tó ń bọ̀ yìí.